Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ má sọ orúkọ yín. Kí ni ẹ fẹ́ ká ṣe alábàárò yín lé lórí?
Ẹ ṣé gan ni alájì. Ilé àtọ̀nà tí iná ní dàrú.
Àmín.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àtẹ̀yìn náà kẹ́ ṣe alábàárò mi lórí àfọwọ́fà mi, torí àfọwọ́fà mi náà ni màá pè. Torí ó ní ẹnìkan tèmi àti ẹ ti jọ wà tẹ́lẹ̀ tá a jọ ń fẹ́ra.
Àfọwọ́fà rẹ.
Bẹ́ẹ̀ ni. So bọ̀ ìgbà tó yá, mo dictate pé kò ń ṣe tèmi àti ẹ̀kọ́ nǹkan tó tèmi nífẹ̀ẹ́ sí òun ò kí ń jẹ. Ó jẹ́ nǹkan tó lómi lára. Agídí ló máa fi jẹ indomie ẹ̀yọ̀ kan gan láàrin 3 days tá bá jọ wà nínú ilé ní indomie table àwọn ọmọ kéékèèké. Kò kí ń jẹ ẹran, kò kí ń jẹ ẹja, kò lè dúró bí tẹ́ bá fi ṣe gan àbábọ́ tẹ́ bá fi ṣe pé kó jẹ. Mo dẹ̀ tí mo lọ sílé tẹ́lẹ̀.
Kí ló wá máa jẹ?
Bí indomie, àwọn nǹkan bí ìpápánu ọmọ kéékèèké ló máa ń jẹ. Mo dẹ̀ ní ọ̀rọ̀ èmi àti ẹ̀ kò lè jọ wọ̀ mọ́. Ó sọ nígbà yẹn pé tèmi àti òun ò bá fẹ́ra àbí tí mi bá fi òun, pé nǹkan tí òun ò ní dáríjì mi, pé òun máa gbẹ̀san kíní kan kíní kan.
Bọ̀ ṣé tí wọn náà wá fi lẹ̀ fún un, ó sì tó ń téèyàn ó fìyàwó lẹ̀ fún un, ṣé kò mọ́ jẹ tiẹ̀ tó mọ́ jẹ dáná ni?
Kò lè súnmọ́ gan sef débi pé bóyá abọ́ tẹ́ bá fi jẹ kò lè fi jẹun.
Kò débi pé yóò fọ́.
Débi pé ó máa fọ́ àbí pé máa dáná ẹ̀ fún Bẹ́ẹ̀ ni sà.
Kò lè súnmọ́ débi pé yóò dáná ẹ̀. Ok, tẹ̀síwájú, kò tí ì rí ìyàwó lóòótọ́.
So ìgbà tó yá, mo padà move on pẹ̀lẹ́ lómi tó bímọ fún mi. One of the sudden, gbogbo ẹ̀ kàn dàrú débi pé ibi iṣẹ́ gan wọ́n dá mi dúró níbi iṣẹ́. So àtìgbà yẹn mo ti ń struggle, hustle fún àwọn another ways, even pé wọ́n ti máa pè mí padà níbi iṣẹ́, but gbogbo ibi tí mò ń lọ pátápátá, ọwọ́ ẹ̀ náà ni mò ń bá. Gbogbo tí wọ́n bá kú díẹ̀ báyìí pé kọ́nà ṣí, ọ̀nà yẹn tún máa dí padà. Ni mo ṣe wò pé kí n wá sí orí program. Mo ti wá sórí program yìí rí, but mi ní àǹfààní láti, mi tiẹ̀ ní àǹfààní láti dé alábàárò mi yìí. Ẹnìkan ló wá ta mí lólobó pé kí n wá sí alábàárò mi, ni mo ṣe wá wálé ni. But mo dúpẹ́ fọ́lọ́run pé èní tí mo wá náà ni mo láǹfààní láti rí yín àti láti sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pé kí gbogbo ọmọ Nàìjíríà àtẹ̀yìn náà kẹ́ lè ṣe alábàárò mi lórí ọ̀rọ̀ ayé mi, kí gbogbo nǹkan mi, ọ̀nà mi tó dí kó lè là padà.
O sì wọ́ ọmọbìnrin nǹkan.
Mo ti wá, mo bẹ̀, even àjọ máa ń sọ̀rọ̀ dáadáa, ó ti marry, ó ti bímọ. Tàdé síjọ máa ń sọ̀rọ̀ tó yẹ pé inú ọ̀rọ̀ tàjọ máa ń sọ gan ní WhatsApp nígbà tàjọ máa ń chat, màá tún bẹ̀ pé àkíní àní à ó ti tán, ó ti tán, ó ti tán. But nínú gbogbo nǹkan tí mò ń rí kò tán nínú ẹ̀, nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látìgbà yẹn.
Ó ti bímọ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe pé àti èsì pé kúkú ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́, ó ti ṣe tí ó ṣe, ó ti kúrò lórí ẹ̀, ìwọ nìkan ló kàn kú tó ń bá yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tí èsì pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́, tó bá ṣẹ̀ pé ó ṣe ń ṣe lọ́wọ́ ni ó lè dá dúró. Níbo ló ń gbé?
Sáìdì Ọlọ́runṣògo ló sọ pé òun.
Ìbàdàn bí ló ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Ìbàdàn ni wọ́n náà dẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà ló bá sọ̀rọ̀ last?
Ó ti máa tó bí oṣù kan àbí ó ti máa tó bí oṣù kan báyìí.
Ìwọ náà sáà ń bímọ lọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ kan péré náà mo ti bí.
Bímọ sí.
Ìgbà tí ọ̀rọ̀ ṣẹ́ gan ti dàrú, ìyàwó gan ti lọ.
Ó tún ti lọ?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ṣe ń láti lọ. Ooo, náà kó àwọn nǹkan kan wà tó jẹ́ pé anyway, ó bẹ́ normal normal ni, ó kàn bẹ́ bí ìgbà téèyàn bẹ́ èèyàn lásán.
Even àwọn òbí mi gan ti pè, wọ́n ti invite, wọ́n ti bẹ̀.
Kí ló wá sọ?
Gbé kán pè ńgbà míì kó gbé fóònù fún ọkọ ẹ̀, bí kán pè ńgbà míì kó má gbé kọ́, ìgbà míì tó bá pè tó bá bá sọ̀rọ̀, alẹ́ ò máa pè padà.
Ìgbà tí wọ́n bẹ̀, kí ló sọ?
Ó ló ti tán, ó ti tán náà ló sọ.
Ẹ kàn ń bẹ̀ lẹ́nu ni.
Àti bẹ́ẹ̀ spiritually náà, mo ti lọ lé pastor, mo ti lọ lé àfà, mo ti lọ kò síbi tí mi sì dé. Gbogbo ọwọ́ ẹ̀ náà là ń bá ń bẹ̀.
Ẹ ti bẹ̀ spiritually tó bí wọ́n ti mọ́ bẹ̀yàn spiritually, ẹ lọ ṣàdúrà ń bẹ̀ òní kì í sóun lẹ lọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Abẹ̀bẹ̀ lẹ́ fi bẹ́ẹ̀ àbí ẹ kàn bẹ́ẹ̀ lásán?
A kàn bẹ́ẹ̀ lásán náà ni.
Ẹ kódà bẹ́ẹ̀ fa bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ gan, ó ti fi kọ̀ǹkọ̀kọ́. Ẹ rí bẹ́ẹ̀, ẹ rí bẹ́ẹ̀, ẹ rí bẹ́ẹ̀. Ah, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn sì wà ń pò bẹ́ẹ̀ lónìí o, tó fẹ́ jìn sípò yẹn, ṣùgbọ́n tí ọmọ tó rò pò nǹkan láyé lọ ni, tó rò pò nǹkan ń ṣe fàájì ni. Gbogbo obìnrin kọ́ lèèyàn máa ń ṣe bẹ́ẹ̀ sí. Kò Kò yẹ kó wáyé tí òkú tó tún fi ẹ́ lẹ̀, kò yẹ kó lọ nà ó, yóò tún máa jẹ́ kí wàhálà yẹn pọ̀ sí ni. Ó sì ló wà ń bàdàn, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì ní nọ́mbà ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ ò nídìí nǹkan kan lọ títí á connect ni. Dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.